Lọ bọ́kọ ẹ̀.
Ah, o ṣeun.
Ká sì bẹ́ẹ̀.
O ṣeun.
Lọ́ba bu ẹkún.
Èmi ló tún dé.
Dákun, kí ló fa ẹkún? Ọkọ ẹ lé ọ, ká lọ bọ ọbẹ̀ ọkọ ẹ.
Rẹ ó wà ń ké.
Ó lóun ọ̀padà bẹ́ẹ̀ mọ́ ni. Nígbà tó ọlọ́kọ ẹ lé ọkọ lé, ká sì lọ bọ ọbẹ̀ ọkọ ẹ ẹ sì padà, ẹjọ́ máa gbé padà.
Ká lọ bẹ́ bọ́kọ rẹ wò ó.
Ó ní, "Ah, bàbá ẹ dákun, ọ̀rọ̀ pọ̀ náà wé kọ́bọ̀." Mo ní ẹ nígbà tó bá padà lé nísìn, níbo ló fẹ́ darí sí? Tí n bá ní fi ọ́lẹ̀ nísìn, kọ́ máa bá tiẹ̀ lọ, tó bá lọ bọ́ sọ́wọ́ àwọn kò gbére gbé ọ̀dẹ́ ńkọ́?
Àwọn eléyìí wọ́n rọ̀ ń bọn ni.
Ẹ́?
Ọmọ kékeré sì ní lọ́wọ́ rẹ̀.
Ìjàkùmọ̀ rìn lọ́sàn-án, ẹni abíire rìn ru àjìnláwa yìí, kí ló fẹ́ ń ṣe?
Ẹni
Ẹ bóyá káwọn tẹ̀lé yín kílẹ̀ fi mọ́. Ńgbà ọba tẹ̀lé mi kílẹ̀ fi mọ́, ọ àdarí síbu. Òun lè rọ́rọ̀ bí mélòó kan bá yín sọ nípa òun, àmọ́ ojú ní rojú ṣàánú. Mo ní òsì aṣáájọ káàkiri títí títí tí nígbà táwa ń darí bọ̀ láàárọ̀, ìhàn yín la gbà.
Ẹjọ́ wà mọ́jú.
Ah, ah. Àjọ sọ́dẹ̀mọ́jú ni bá a ṣe ń darí bọ̀ tààrà, ọ̀dọ̀ ẹ̀ là ń bọ̀. Agbálẹ̀kùn, gbálẹ̀kùn, gbálẹ̀kùn, gbálẹ̀kùn.